Èyí ni bí iná ṣe jó ilé adẹ́rìn-pọ̀ṣónú ilé wa yìí gbúgbúrú. Gbajúgbajà aláwàdà sọ̀rọ̀sọ̀rọ̀ àti òṣèré orí ìtàgé ní Ayọ̀dèjì Richard Makun, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí AY, ní iná ńlá kan sọ nínú ilé rẹ̀ tó wà ní ìlú Èkó ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nínú fọ́nrán fídíò kan tó wà lójú òpó ayélujára nípa ìṣẹ̀lẹ̀ náà ló ṣàfihàn ilé alájà méjì ọkùnrin náà tó ń jó, òkè pátápátá ilé náà ló sì jó jù. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ṣòfò nínú ilé ọ̀hún pẹ̀lú bí iná náà ṣe fẹjú kẹ̀kẹ́ tó sì ń ran ilé náà yíká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ bíi tiẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ti ń bá a kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ń gbàdúrà fún un ní kíkankíkan. Ohun tí ó kọ́kọ́ kó ìpayà bá àwọn olólùfẹ́ rẹ̀ ni pé bóyá AY pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ wà nínú iná náà ní àsìkò tí ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀. AY náà ti wá fi fídíò kan síta tó fi hàn pé òun àti àwọn mọ̀lẹ́bí òun ní ayọ̀ àti àlàáfíà ni àwọn wà, nǹkan kan ò ṣe àwọn o. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.